Màálù tá a rà ní bóyá 150, 160, òun là rà ní 540, 550 sí. Orúkọ mi ni Alhaji Musiliu Atúnraṣe, tí mo jẹ́ ẹ̀kọ́ nínú àwọn alápatà nínú odò Ọláfẹ́nwá, Abẹ́òkúta, Ogun State. Ìgbà yìí, tí táwọn olówó kò bá múra, olówó kò fẹ́ dolòṣì, àfikọ́ ló ń ṣàánú wa. Màálù tá a rà ní bóyá 150, 160, òun là rà ní 540, 550 sí. Ibùdó ẹni tó bá ṣe party sí irú èmi Friday, kò yẹ kí ìbàyẹ̀ kẹsẹ̀ kó gbèrò ẹ̀bọ́dọ̀ wọn ṣe dá ààrẹ àwọn èèyàn ṣe party ààrẹ nìkankan. Àwọn tó bá tí wọ́n bá mú 5,000 níwájú wa pé òun fẹ́ rẹ jíjẹ, ẹyọ mẹ́sàn-án, ẹyọ méje la máa gé fún 5,000. Àtọ́ máa kànú ẹ tábà tí wọ́n rí ká kànú wọn, táwọn náà tó fẹ́ kàwé lálẹ́, ṣọ́ọ̀tì ló tún jẹ́. Lágbà táwọn ti dé di iṣẹ́ ẹran, at least mo dé iṣẹ́ ẹran 1984. Wọ́n máa ń gbọ́ pé wọ́n máa ń kẹ́ran wá láti French Ghana, Côte d'Ivoire wá sí Nàìjíríà ni. Bọ́ǹsì wọ́n ti kó màálù láti ìbàyè lọ sí French. Kí ló fà á ni pé tó bá kó màálù yẹn kó nbí, tó bá lọ tà ní French, tó bá gba CFA, tó bá fẹ́ ṣe padà sí náírà, owó gọbọi ni. Ẹ wo gbogbo du ẹran, ẹ wo ẹ wo counter, ẹ wo counter, kò sí nǹkan kan mọ́, àwọn èrò fi ṣiṣẹ́ mọ́. Ṣé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹni tó bá ní 400,000 lọ́wọ́, tó bá kó sápò, tó bá lọ kára, ó máa rẹran. Ṣọwádìí àti tí ọba wa tí lọ́wọ́ ẹ̀kọ́ pé ní 2 million gbọ́dọ̀ tó fẹ́ 2 million ṣe ògbó kátà gbẹ lẹ́ni Friday. Nígbà kan, irú apá ẹran yìí, ẹwà apá ẹran bó ṣe rí, 30,000 ni. Ẹni tó bá ní 30,000, ó máa gbé. Ẹni tó bá fẹ́ ṣe party, tó bá ti ní 30,000, ó máa ra apá ẹran. Ẹni kò ní party one sìn, kò lè rí gbé ní 85,000. Ẹ wo irú apá ẹran eléyìí, òun la máa ń tà fáwọn onínáwó tí ẹni pé láwọ. Nígbà kan, tó ní ọba ti mú 25,000 wá, ó máa gbé kó ń bẹ̀. Ní ìsìn, 100,000 gbé kó ń bẹ̀. Nígbà tí ọba ra màálù bíi nine màálù 900,000, kó tó tapá, kó tó tatọ, kó tó torí, ẹ jẹ́ ká jọ máa wò. So màálù yẹn náà làwọn ará nínú ọ̀dẹ là ń tà fún wọn tó ń jẹ. Ó ní ẹ wá wo tọrọ eléyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa tà fún wọn ní 45, 40. Ní ìsìn, ó ti di 130. So ẹ bá wa rọ ìjọba Bọ́lá Ahmed Tinubu, àwọn náà mọ nǹkan tí wọ́n gbà lérò kó tó sọ pé àwọn yọ subsidy. Àwọn náà mọ nǹkan tó gbà lérò, but kò bá wa lára mu. Gbogbo àwọn olówó, gbogbo tó olówó bá múra, olówó kan tí ń fẹ́ dolòṣì. Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ wò, ẹ wo counter wa lẹ́ni Friday, ẹbí wo ẹ ṣe gbẹ, kò sí nǹkan kan. Ẹnìkan ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó máa pẹran márùn-ún, ó máa pa mẹ́fà. Ní ìsìn, ẹni mẹ́ta ló ń dìrọ̀ papọ̀ mọ́ màálù kan ṣo tá à ń pa ní ìsìn. Gẹ́gẹ́ bí ẹnìkan, èmi mo máa mú ẹ polongo Bọ́lá Ahmed Tinubu dé. Ní ìsìn, bí mo ṣe fẹ́ràn tó bẹ́ẹ̀ náà ni mi ṣe láìkì ìjọba ìmọ̀ ara, torí pé kò ta expect wọn ò ṣe fún wa. Kó pé wálẹ̀, kí dọ́là wálẹ̀. Dọ́là ló control CFA. Tí dọ́là bá ti wálẹ̀, CFA máa wálẹ̀. Ọlọ́wà gbàdúrà wa.